Irọ́ yẹn náà tún ni o. Ẹ wá gbọ́: Federal government and state governors agree to delay implementation of local government autonomy despite court order. Ṣé o tún ti gbọ́? Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ìwọ tí o bá lọ ń believe anything nínú government Nàìjíríà, kó tẹ̀ wá ṣe ti bàbá Tinubu nìkan, ìgbà ayé Buhari náà bọ́, tí bàbá Tinubu yìí ó wá fẹ́ lékenkà ni, kò wá sí nǹkan ẹyọ kan báyìí tẹ́ máa sọ wípé ẹ ṣe o, àbẹ́ fẹ́ ṣe o, àbí tó máa bọ́ sí òótọ́. Kí ló dé? Lẹ́kùn ṣé lẹ́kùn ti fẹ́ padà mú àwọn local government chairman lọ́wọ́ báyìí, táwọn tó ti ń jójójójó, tó ti yọ̀yọ̀yọ̀ òun lẹ́yìn state government àti federal government ẹ ti pàdé àpòpọ̀, ẹ tún ti yá sáré yọ wọ́n setting. So ẹ̀yin local government, how market, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ má tí ì yọjú o. Lẹ́kùn ti padà mú yín lọ́wọ́.
Ẹ tó bá fẹ́ kí bànújẹ́ ó pa ọ́, mọ́kàn kúrò lára ìjọba wa.
Yányán, mọ́kàn kúrò lára ìjọba.
Bóò ni wọ́n ṣe ọpọlọ tiẹ̀, bóò lọ́ ti ṣe lò ó tó fi déèyàn ẹ ara rẹ ni ọ wá rí, mọ́kàn kúrò lára ìjọba.
Mọ́kàn kúrò ń bẹ́ẹ̀.
Gbogbo èèyàn tí ń bá wọn fọkàn síjọba, ìbànújẹ́ nípa wọn.
اعملوا على مكان.
Ọ̀rọ̀ yìí ò ní ilé wọ̀, kájá dúró, kẹ́kù dúró, ká wá fi ìrù ẹkùn ká fi lájá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní ilé wọ̀, bẹ́ẹ̀ ni kò lè wọ̀ rárá rárá. Nǹkan tí àwọn state governor tí wọ́n ń bá federal government tí wọ́n bá wọn pò lórí ọ̀rọ̀ local government autonomy kò máa ṣe kékeré fà. Wọ́n máa mind láti bójú bàbá Tinubu jẹ́. Court order ń bo. Ìwọ náà mọ̀rọ̀ court order Nàìjíríà kò mú, kò fìdí múlẹ̀, kò fìdí múlẹ̀ lọ títí. Ó lójú àwọn tí court order mú ẹ̀ yò. Ó ní situation tó ṣẹlẹ̀ ń bì. Wọ́n ní federal government and state governors agree to delay implementation of local government autonomy despite court order. Èwo làbọ̀rọ̀ tún delay nígbà tí kóòtù ti order, tó ti judge, tó ti decide, tó ti ṣe justice, tó ti tán? Èwo làbọ̀rọ̀ tún delay? Ẹ jọ̀ọ́, kí ló tún wá kan federal tó ń agree pẹ̀lú state lórí matter tó wà lẹ́yìn? Ọ̀rọ̀ yìí ò lè yé wa mọ́ o. Ọ̀rọ̀ bàbá Tinubu gan-an kò tiẹ̀ yéèyàn. Gbogbo ẹ̀gán tiẹ̀ di fọ́pọ̀ mọ́yọ́ àti ẹ̀wá mọ̀ kangan tó yẹ kí government bàbá Tinubu ìkẹ́ tiẹ̀ sọ nǹkan kan ká tiẹ̀ dẹ̀ rí bẹ́ẹ̀ pé ok, bàbá Tinubu àtàwọn cabinet wọn, wọ́n ti sọ kínní and so shall it be, àdẹ̀bá bẹ́ẹ̀. Kò tí ì sí mi ìríru yín rí. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ah ah, lẹ́nu ká díjú ká là á. Ẹ ti ẹ̀yin state, ẹ̀yin federal, ẹ ti yá ń agree pẹ̀lú state ní kíákíá. Ah, ó ga ni o. Ẹ má bínú jàre, my bad. Ẹ mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yẹyẹ dára kó wé kó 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 òun lèmi ń jẹ́. Ok, ẹ jẹ́ àtẹ̀síwájú. The federal government and state governors have agreed to delay the implementation of financial autonomy for local government until October. Kí ló dé? Ẹ̀yin èèyàn, ẹ bá mi béèrè. Kóòtù ti decide, èwo tún ni kẹtù máa delay owó wọn? Wọ́n ti gbé autonomy, wọ́n ti gbé autonomy, àṣẹ ti ń bẹ lọ́wọ́ wọn, gbogbo ẹ ti wà ń bẹ̀. Kí ló dé tó ṣe wá jẹ́ owó yẹn òun lẹ ibi owó lẹ wá lọ farapamọ́ jẹ dé èdè wọn sí tẹ́ fi ń jẹ wọ́n níyà? Ẹ burú o, ẹ̀yin governors wọ̀nyí, ẹ burú o. Mo ní ọ̀pọ̀lọpọ̀ yín ò lè rọrùn wọ̀ láti inú ayé ẹ wọ̀nà straight ni. Ẹ tiẹ̀ dúró, ṣé tẹ̀ rí the way tí Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State tí wọ́n ṣe ń múra kankankan lórí autonomy tán gbélé ọwọ́ àwọn local government yìí? Ó ti lọ́wọ́ kan nù. Àṣírí kan wà láàrin yẹn tí a ti mọ̀. Nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ o, nítorí court tó gbé agbára lé ọwọ́ àwọn local government chairman wípé ó yẹ láti sí lọ àfàyín kúrò, ẹ ṣẹrú mọ́ lábẹ́ state governor o àbí state government o, ẹ dá dúró o. Kódà owó gan, owó tí local government tán fi ń run, wọ́n á máa fi san salary, tá a fi ṣe gbá, tá a fi tú gbogbo àwọn school tó ti bàjẹ́, tá a fi kó gutter, tá a fi ṣọ̀nà, tá a fi ṣe gbogbo ẹ̀. Gbogbo owó yẹn láti ọ̀dọ̀ àwọn gómìnà, èyí tó bá dẹ̀ wù wọ́n náà máa fún wọn bẹ̀, ìgbà tó bá dẹ̀ wù wọ́n náà fi sílẹ̀. You understand? Bò nísìnyí tó ti fún wọn ní autonomy wípé owó yẹn kò wọ́n federal government kò ní sí wípé wọ́n á máa fi owó local government wọ́n á papọ̀ mọ́ ti state governor. Direct ni wọ́n mọ̀ sanwó local government sí Láti federal direct lọ sí àpò local government. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tó wá ṣe tó ti wá di wípé federal government tún wá agree pẹ̀lú state government ńsìn wípé ó di October o kó tó di pé wọ́n mọ̀ sanwó wọn fún wọn directly o. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ sí August yìí, September? Kí ló ṣẹlẹ̀? Ah, ó lè níyìn o, ó lè níyìn. Anyway, ẹ jẹ́ á máa bá bọ̀. This decision was made due to concerns about salary payment and the overall functioning of these local councils. Okay, a jẹ́ wípé ẹ̀yin local councils ẹ̀ tí agree pé máa máa san ₦70,000. Bàbá dẹ̀ tí bàbá Tinubu lé níbẹ̀, wọ́n dẹ̀ ti sign increment àwọn judiciary salary wọn. Mo kàn sọ náà ni. However, as of July 2024, local government were still not receiving their funds directly. Ṣé ti ń gbọ́? Ẹ̀yin gómìnà yìí ṣán fi ṣe yín ni. Ẹ kó wo local government fún wọn náà. Bọ̀ èyí tó ń dùn èmi nù matter tó wà nílẹ̀ báyìí, ó ní wípé kí ló dé tí federal tún sáré support yín lé lórí. Oh, okay. At a meeting of the Federation Allocation Account Committee, FAAC, FAC, where funds were distributed to all levels of government, the local government share of 337 billion naira was not paid into their accounts as directed by the Supreme Court. Ibo ni ₦337 billion lẹ́yìn gómìnà lẹ́tún kó pamọ́ sí? Ah, àwọn gómìnà ti jẹ̀lúrú. Àwọn gómìnà ti jẹ̀lúrú, wọ́n ti dáná sílùú, wọ́n ti fàlùyà, wọ́n ti tọ̀pá sílùú, wọ́n ti fàlùyà. Ẹ̀ lè kúre o. 337 billion, ibo lẹ tún kó sí? Ẹ fẹ́ kó fún wọn, ẹ fẹ́ kán. Ah, okay. In reaction, the Association of Local Government of Nigeria, ALGON, expressed frustration over the delay. Wàláì. Àbírúkìrú jọ ni gbogbo wọn tiẹ̀ ni. Ọ̀fun wọn ti ń dá tòlótòló. Ẹ mọ̀, kéèyàn ti máa gbọ́ nǹkan kan, ti gbọ́ good news, kó ti máa ṣe calculation. Àbẹ́yìn gan ti ń gbọ́bẹ̀ lówó tí ò tí ì dọ́wọ́ yín ni. Ẹ̀yin local government wọ̀nyí, èwo nínú yín ló ti náwó tán gan kówó tó wọnú account yín? Ó yá, náwó ẹ sókè ká dá ẹ mọ̀. Ẹ́ iye ah, frustration máa mú yín lóòótọ́. In reaction, the Association of Local Government of Nigeria, ALGON, expressed frustration over the delay. E.g., they accused State Finance Commissioner of working with governors to block the direct payment of funds to local government. The body also threatened legal action against these commissioners if they fail to comply with the Supreme Court ruling. Ẹ gbé wọn lọ kóòtù. Àbí kí lẹ ní mo wí? Ẹ gbé wọn, ẹ gbéra yín lọ kóòtù. Ẹ mọ nǹkan, ẹ̀yin local government. Tẹ́ ẹ̀ bá lè jàjà yìí kẹ́ ẹ ṣẹ́gun, tí yín gan bá yín nìyẹn o. Ẹ má jẹ́ kó wá jẹ́ wípé ibi owó nìkan lẹ ti máa wà, lẹ ti máa ní action. Ẹ ti rí bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ wèrè sí tá à ń support yẹn. Tí owó yẹn tó bá wá eventually láti sọ wípé owó yẹn ti wá wọ account yín directly directly, wọn ò bí ìyá èèyàn, wọn ò bí kankan nu yín látòkè désàlẹ̀ kó má ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ẹ̀yin lẹ súnmọ́ra lójú, ó easy fún ẹ̀yin láti ya yín jẹ́ ń tútù àná. Ṣe rí local government chairman àbí chairperson míì, àárín ìgboro, láàárín street lọ́sàn-án gọ̀gọ̀ báyìí náà ti máa faṣọ ẹ̀yà. Wọ́n á ná, wọ́n á ná. Ẹ̀rọ kọ́tẹ́ ìṣe dáadáa o, torí anyway, ẹ jẹ́ ń dákẹ́ kí n má fàágùn jù. So ẹ̀yin commissioner, ẹ wà ní under governor, ẹ̀yin náà tún wá ń support àwọn governors lọ ẹ lórí owó. Kí èwo ti yín bẹ̀? Ẹ wo ẹ̀yin local government, governor, local chairman àbí gbogbo yín, ẹ gbé wọn lọ kọ́ọ̀tì, ẹ gbé wọn lọ kọ́ọ̀tì. Ó lè ní gbogbo wọn, ó lè bàráwò bàṣà. On July 25, the federal government eventually confirmed that the direct payment of funds to local government had not yet started. Kí ló stop ẹ̀? Ṣe bẹ́ẹ̀ gbowó July? Ó lè níyàn o. Ẹ̀yin màámi àtẹ̀yin daddy mi, kẹ́ lè máa mọ̀ pé bàràwò bá sa làwọn governor wa. Ẹ jọ wọn, owó July, ibo lẹ kó sí? Ti local government wọ̀dà ṣe ti fún wọn? Ok, owó àti wà lọ́gọ́sì bá a ti fẹ́ wọ middle of August, owó August náà dà? Ẹ̀dẹ̀ ti gbà á.
The Minister of Finance, Wale Edun, explained that there were still practical impediments to implementing the Supreme Court's order. He mentioned that a committee had been formed to study the ruling and find a way to put it into practice. Ẹ ti ya wèrè gbogbo yín. Ẹ rántí pé bàbá wa ṣe Sunday Ìgbòho, bàbá àti tèmi, ọmọ tiyín, tí wọ́n gbé ìjọba lọ sí kóòtù nìbàdàn, Supreme Court, wọ́n win. Ẹ mọ iye òbítíbitì owó tán ní kán fi compensate wọn. Dèní iṣẹ́ tún gbọ́ nǹkan kan, Nàìjíríà ti ya wèrè. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ: tó o bá fẹ́ ní stroke, don't expect anything from this government, even the past, present and the future. Ṣé nǹkan ẹ̀yin expect nǹkan rẹ ni? Ṣé wọ́n yàtọ̀ síra wọn? Irúkirú ọbẹ̀ wọ. Ìdí tó dẹ̀ fi máa rí bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹ ò lè rí àyípadà nínú gọ́ọ̀mẹ̀ntì kankan tí foundation yẹn bá ṣì wrong, tó jẹ́ pé wrong foundation òun lẹ̀ mọ́ lélẹ̀ lórí. Àní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀ àti sàlẹ̀ ní foundation yẹn ti ó ti wrong. Kò sí nǹkan tẹ́ lè mọ́lẹ̀ sókè wíwì, ó máa dàwó last ni. Ó máa ṣe kí ni? Níwọ̀n ìgbà tí bàbá Tinubu bá sọ wípé economy hardship làwọn sì fẹ́ fight náà, káwọn tó tiẹ̀ tó sọ wípé àwọn fẹ́ rò ó lẹ́ẹ̀mejì bóyá ó tiẹ̀ wà possible or no possible àká láti ṣe 1999 amendment, 1999 constitution, tó bá yìí jẹ́ pé lórí 1999 constitution yẹn òun ni bàbá Tinubu sì mọ ilé lórí, ẹ lè rí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ṣe mọ́ ní ó mọ̀ dàwó, bẹ́ẹ̀ ṣe mọ́ ní ó mọ̀ dàwó. Ṣe rí economy hardship tẹ́lẹ̀ fẹ́ ṣe òfútù fẹ̀tẹ̀, ẹ̀yin gan ò ní nǹkan ṣe tẹ́lẹ̀ ni. Tẹ́ bá ní nǹkan ṣe, ó yẹ kẹ́ mọ̀ pé kò lè work, kò lè work. Ṣé ti rí gbogbo wèrè ara constitution òṣì yẹn náà ló ń fa eléyìí o. Tán bá tún constitution kan nísìn, ẹ rí wípé ìdájọ́ àwọn Supreme Court àti every other court á máa implement ẹ̀, á ní kìmí nínú ní Nàìjíríà. Nàìjíríà is as useless as a left hand. Ah, no, now left hand gan ti wà useful. Àìmọye àwọn èèyàn tó wà ní ayé tó jẹ́ wípé wọ́n lefty ni wọ́n, òun náà fi ń kọ̀wé, òun náà fi ń jẹun, òun náà fi ń build, tán fi ṣe rere láyé, tán jẹ́ èèyàn. Ẹ̀gẹ́ra ọ̀rọ̀ fìyà. The Minister of Finance, Wale Edun, explained that there were still practical impediments to implementing the Supreme Court order. So court order ọ̀tọ̀, tó bá tí court bá decide pé nǹkan bẹ́ẹ̀ ní láti ṣe nǹkan báyìí, Nigeria government officials àwọn náà á tún wá tún ti wọ́n ṣe. Tí judgement yẹn, decision yẹn tí ò bá pè wọ́n, wọn ò ní jẹ́ kó wá come to pass nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn. Ṣé ẹ mọ̀ pé inú burúkú bí gbogbo governor, ṣùgbọ́n Governor Mákindé nìkan ló mú ní tìkankan tìkankan. Kí ló dé kò pè wọ́n? Ẹ rí, ẹ ti rójú ayé. The implementation of the Supreme Court judgment on local government autonomy is being hindered by logistical obstacle. Ṣé ti rí? Etí la fi gbọ́, kò come to pass ló ń jẹ́ bẹ́ẹ̀. Má yẹ kó yẹ ẹ́ lẹ́nu wípé gbogbo kinní yẹn rọ̀bọ̀rẹ́bẹ̀ yẹn ló máa ṣe throughout this year títí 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 in the next 4 years. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tí bàbá Tinubu á fi parí first tenure. Ẹ̀ tí mọ̀ wọn, ẹ ti ń gbọ́, ẹ ti gbọ́ wọn. The local government autonomy is being hindered by logistic obstacle. Okay. Specifically, the federal government is said to be encountering difficulties in enforcing the ruling due to concerns about its potential effect on salary disbursement and the operational sustainable of local government. Ẹ tí ẹ ṣe jẹ́ ọmọ akú ọmọ ayé ẹ kọ́ lọ́mọ, ẹ tí ẹ ṣe kọ́kọ́ kọ́ lọ́mọ kú ewu ọmọ, àbí kí lẹ ní mo sọ? Ẹ tí ẹ ṣe kọ́kọ́ kọ́ lọ́mọ kú ewu ọmọ. Ah, nǹkan mà ṣe o.
Ẹ tó bá fẹ́ kí bànújẹ́ ó pa ọ́, mọ́kàn kúrò lára ìjọba wa.
Yányán, wọ́n kà kúrò lára ìjọba.
Bóò ni wọ́n ṣe ọpọlọ tiẹ̀, bóò lọ́ ti ṣe lò ó tó fi déèyàn ẹ ara rẹ ni ọ wá rí, mọ́kàn kúrò lára ìjọba.
Wọ́n kà kúrò ń bẹ́ẹ̀.
Gbogbo èèyàn tí ń bá wọn fọkàn síjọba, ìbànújẹ́ nípa wọn.
اعملوا على مكان.
Nǹkan mà ṣe o. Eh? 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 The federal government is said to be encountering difficulties in enforcing the rule to the concerns about our government. So, federal ò lè pàṣẹ fún state. Hey. Federal ò lè pàṣẹ fún state. State gan ò lè command the police àti military. Ẹ kó ṣìdànù wèrè ń gbogbo yín. Ṣùgbọ́n tẹ bá fẹ́ ṣe nǹkan tó máa favour yín, Tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé ó pay àwọn governor, òun ni federal government decide ni, immediately láti implement ẹ̀. Àbí mo parọ́ ni? Tí mo bá parọ́, ẹ já mi níbi comment section. Immediately láti implement ẹ̀. You see life? Àwọn tó matter ló matter Nigeria, and the same set of people yẹn náà ṣì matter till tomorrow. So ìwọ àtẹ̀mí as Nigeria citizen or masses, whatever tá bá pera wa, ah, matter nínú ìjọba Nigeria, wọn ò count. Ẹ wo eyín lẹ́mọ jẹrẹ. Governor ṣe I talk am. Governor Seyi Makinde of Oyo State had earlier voiced concerns about the judgment and urged for a homegrown approach to safeguard the welfare of the people. I no tell you. Ẹ bá mi bèrè lọ́wọ́ Governor Makinde, kí ni wèrè gan? Kí ló dé? Governor Makinde, ẹ̀ mọ̀ àbí ẹ rántí wípé ẹ ti ṣe first term tán, second term yín lẹ̀ ń bá lọ yìí o. Ó dẹ̀ pé ẹ ti lo one year, ṣé ẹ ti lo one year nínú second term yín? Ẹ ti lo 5 years báyìí àbí? All together going to 6 years àbí going to 5 years ní èkéyìí. Bó pẹ́ bóyá, ọdún 8 apàdà kọ̀la. Gbogbo tó ń tọ́ lọ́dún eégún, láìpẹ́ láì jìnnà yín náà kó kágara yín ẹ̀ kúrò ńbẹ̀, ojú yín á bá dá. Àbí bàbá Ṣèyí Mákindé, ẹ ti ní plan, target owó yẹn, gbogbo tenure yín, iye tẹ́ ẹ máa rí bẹ́ẹ̀ kọ́ tẹ́ fẹ́ fi execute, torí ẹ fi ṣe kankan. Owó gan-an tó díjà láàrin ẹ̀yin àti federal tent ọwọ́ bọ ojú bàbá Tinubu báyìí sìn wípé kí wọ́n yé parọ́ mọ́, irọ́ ti pọ̀ jù tán ní 570 billion. Ẹni rán ni òkè kò ń ṣe federal ló fún yín. Bàbá àwọn ti Tinubu náà, wọ́n ti padà reply yín. Ẹjọ́ máa bójú ara yín jẹ́, state governor bójú federal jẹ́, federal bójú. Ọ̀rọ̀ yín ò ní kó ohun yín ò ní jọ. Ẹlẹ́dàá gbogbo wa dáríjọ àpò yín nínú papọ̀ lórúkọ Jésù. Ìjàmù yín àti kẹ̀yìn yín síra yín lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín. Ẹ bá mi ṣàmì níbi comment section. Bàbá Mákindé, kí ló dé tí yóò jẹ́ pé yín ní kíní ìjájó lọ́kàn jù? Owó tàdé sọ yìí kò affect revenue iye tẹ̀yìn yìí ń gbà, kò affect salary yín, kò affect ti first lady, kò affect, kò síbi tó gbà affect yín. Kí ló wá dé tẹ múra kankankan? The last time I check, are you the only governor? Are you the only governor? Lẹ́yìn tí yín bẹ́ẹ̀ yìí, a ní láti fura sí yín o. Ti mú fura dání. Governor Ṣèyí Mákindé, a ní láti fura sí yín lórí matter yìí. Nǹkan kan wà ń bẹ̀. Safeguard the welfare wo? Governor Seyi Makinde of Oyo State had earlier voiced concern about the judgment and urged for a homegrown approach to safeguard the welfare of the people. Irọ́ lẹ̀ pa, irọ́ ni irọ́. Àti state àti federal, kẹ̀wù nínú yín lọ́rùn kẹ̀wù. Ẹ lè kú ure gbogbo yín. Safeguard wo lẹ́ ń safeguard? Àtijọ́ tí wọ́n ti ń sanwó local government sínú account yín, safeguard wo lẹ́ ń safeguard àwọn people? Ẹ gbọ́ bá ṣe ń pa àwọn èèyàn káàkiri. Wọ́n ju kíní àdó olóró gan nìbàdàn, gbogbo àwọn tó ṣèṣe, kí lẹ ṣe sí? Ibo lẹ ti? Àwọn people wo lẹ ń safeguard? Owó gan tẹ́ wá sọ wípé kò ń ṣe federal ló fún yín, wípé òkè o, àwọn federal gan ti wá da yín lóyún pé lóòótọ́ ni àwọn kan stand gẹ́gẹ́ bí onídùúró fún World Bank lẹ World Bank láti ya yín lówó yẹn. It is not a grant and it is a loan. Bó tilẹ̀ jẹ́ pé federal padà tẹnumọ́ pé it is not a grant, loan ni wọ́n ya yín ní, ẹ máa dá padà. Ẹ Ṣèyí Mákindé náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kì í ṣe grant, loan ni. Àti federal àti state, bàráwò bàǹsà nìyí, ó lè máa pa yín. The law is the law, and when there is a conflict, yes, we should go to the court, but it behoves us to look for our own homegrown solution that can ensure that we have transparency and that our people do not suffer. Oh. Ẹ bá mi bèrè lọ́wọ́ Governor Mákindé, èèyàn mélòó ló gbádùn nínú ìjọba ẹ? Poor people mélòó nínú ìjọba yín till date ló padà become rich? Èèyàn mélòó ló ti rí jẹ tẹ́lẹ̀ kẹ́ tó dé ẹ̀, tí ò rí jẹ tẹ́lẹ̀ kẹ́ tó become governor, tó padà wá ń rí jẹ yànfùn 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 yànfùn? Èèyàn mélòó ni oníṣẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó di governor, tó wá di pé nínú ìjọba yín ló ti wá ríṣẹ́? Ẹ sún sẹ́gbẹ́járe. Ẹ èmi ò rí yín bá wí bẹ́ẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ ti fi àwọn Ọ̀yọ́ State, àwọn tó kù báyìí, wọ́n á ti máa lẹ́rí mọ́. A tún ti dọ̀tá wọn pẹ̀lú eléyìí tá à ń sọ yìí báyìí sí. A tún ti rí governor yín fín àbí? Ẹ máa wà ókè. Ẹ ti rí eléyìí ní ẹjẹ́ asáré débi comment section. Nigerians are easily distracted with trivial issues. Tinubu has done what no president has done in Nigeria with this local government autonomy. But instead of them to channel the energy on governors who aren't pleased with the ruling, the focus is on Tinubu. Ẹ pẹ̀lẹ́, gbogbo yín máa wà okay. There is absolute no way the federal government can override the state to pay the local council. But useless APC supporters don't understand the constitution. Tinubu just dey use their brain clean ground. Oh, me, me, Mi eléyìí ní YouTube mú. Wọ́n ti fẹ́ ìjà kún bí o. Ìjà yìí nìkan. We can never move forward, lele sọ, in this country. The day local government starts working, that is the day people start feeling the impact of the government. Hey, yeah. You went to court to declare local government autonomy. Lele wí, judgment was in your favor, but you are now saying there are issues you didn't foresee that will arise from the court decision you sought and obtained. You should have first sought out these concerns and made sure the local government area, when autonomous, would have sufficient funds to pay salary by altering resources sharing formula to increase local government share from the federation account. You did not do that, but placed the cat before the horse. Now the Supreme Court is being ridiculed because its judgment is being sidestepped. Yee. Supreme Court is their puppet. Supreme Court and all other courts dry draw pockets as we speak, so no lele. Giant of Africa for a reason. It is quite normal for the implementation to take some time as it will cut across the whole federation. Everything about the government officials calling themselves leaders in the country called Nigeria is fraudulent and fruitless promises. Ṣé ń gbọ́? Èdè táwọn eléyìí tún ń pè ń bí ní báyìí ní sí ni pé gbogbo ẹ̀yin local government, ẹ̀yin gan rádaràda lẹ̀ ń bá kiri. So àpò gbogbo local government gbẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ lájẹsẹ́kù, ẹ̀ ní owó kankan síbẹ̀ tẹ́ lè fi sọ salary kó tó di wípé bóyá àwọn governors o, wọ́n á straighten ọpọlọ wọn, wọ́n á lè máa sanwó yẹn direct láti federal sí inú account yẹn. Àti wípé gan mi ìwà understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì. Nǹkan tèmi ṣe sọ pé mi ì understand, ṣebí owó yìí láti federal lẹ pé ẹ tí state bá kọ̀tán láwọn ò fẹ́ kẹ́ ẹ máa san owó wọn, owó àwọn ò lè máa kẹ́ ẹ yọ owó àwọn local government kúrò lára owó wọn. Ẹ ṣebí federal ti support Supreme Court order wípé okay, autonomy o, ó yá, ẹ̀yin local government, ẹ gbà owó tá a dẹ̀ ń sọ yìí, federal ló máa ti wá sí abẹ́ state governor. Ẹ ṣebí federal government kò fàjà mọ́ náà, ṣebí ẹ̀ẹ̀kan ní sanwó as on a good day tó bá jẹ́ wípé federal lóòótọ́ lótìtọ́ àti lódodo ní nǹkan tí wọ́n sọ tán fi support Supreme Court order ni. Ẹ jọ̀ọ́, irú monthly allowance àti revenue monthly yìí ti August yìí, ṣebí wọn ò ní sọ sí under governor mọ́ ni? Nígbà tí òun ṣe wípé ẹ lè béèrè fún account local government directly, ẹ dẹ̀ béèrè fún account wọn, kán dẹ̀ send account wọn lọ sí federal, kí federal tẹ bá ti ń pín owó governor sáyé account tiwọn, ẹ dẹ̀ yọ ti àwọn local government, ẹ san sí account wọn direct. Kí ló wá kan governor ńbẹ̀? Kí ti this very moment kò yẹ kó sí irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò yẹ kó ṣẹlẹ̀ mọ́ bí èmi ṣe rí sí. Àbí kí lẹ ní mo sọ? Kí lẹ ní mo sọ? Nígbà tí òun ṣe wípé state, láti ọ̀dọ̀ state lówó ti máa gbà lọ sí federal, ṣebí látọ̀dọ̀ federal wá sí state ni. Ẹ ìgbà tí Supreme Court ti decide, tí ẹ̀yin federal government ẹ̀ dẹ̀ back wọn up, èmi ò rò pé wàhálà yìí ó yẹ kó wà ńlẹ̀ mọ́. Nígbà tí òun ṣe pé state ló ń send owó sẹ́yìn lẹ, state ló ń control federal, no matter bó bá ṣe wù kó ṣe rí lábẹ́ bó ti ń wò ó rí kí Nàìjíríà dojúrú tó, abẹ́ state ṣì wà lábẹ́ federal. Ẹ̀yin federal lẹ́dẹ̀ ń disburse owó káàkiri, kí wá lẹ́jọ́ òfò. Tẹ bá ti di monthly kínní, ẹ lọ fún ẹ fún owó governor state, ẹ san sí state, ẹ mú account local government, ẹ san síbẹ̀, ló bá tán. Kí ló kan governor bẹ́ẹ̀? Èwo wá tún ni a máa dúró àmọ́ àṣe now. Ẹ̀yin local government, ṣe ráyè yín báyìí sìn? So àti gbogbo owó tẹ́ ti ń gbà látọ̀dọ̀ àwọn state governor náà látijọ́ ẹ̀, àpò yín gbẹ, kò sí kankan bẹ̀. Irúkirú lọ bẹ̀ wọ̀ wàláì. Ṣe pẹ̀lú eléyìí tèmi kọ̀ tẹ̀ tó wá rí báyìí, tó má padà wá ń send owó gan sí account yín directly, bóyá la máa rẹ́jẹ̀ débi tá a máa rómi ra. Àbí kí lẹ ní mo sọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fojú inú wò. Who is fooling who? Àti federal, àti state, àti local government, ẹni ègbé ni gbogbo yín. Kò sí ìtó gbádùn. Irúkirú ọbẹ̀ wọ nìyẹn. Ẹ wà òkè, ẹ ní ọpọlọ tó fi ń ṣèlú, tó fi ń tòlù. Ẹ kọ everybody yín owó, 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 owó.
Owó ni gbogbo yín. Federal owó, state owó, local government owó. Kai, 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 kai! Bó la fẹ́ bá yàrá ìjà? Ṣé Nàìjíríà ilé ìdààmú báyìí? Adẹ̀ní ẹjẹ́ apé ẹni rọ́ bẹ́lẹ̀, ẹni rọ́ bá wítọ̀, ẹni rọ́ ó dẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe ṣe, irọ́ náà ni. Ẹ̀dẹ̀ ẹ̀yin dẹ̀rẹ́ ẹ̀dẹ̀ ní àwọn èèyàn ò gbúdọ̀ bọ́ síta láti protest. Ah, ẹ wo Nàìjíríà, Baba God, Ọlọ́run o, ẹ ṣe scrap Nàìjíríà kúrò nínú map of the world. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣe kó ní kálukú lọ choose country tó bá wù. Ẹ jẹ́ kí gbogbo country tó wà òkè nílé ayé kí wọ́n wá sí Nàìjíríà, kí wọ́n máa make kíní wọn no to us. Country tó bá wo oníkálukú láti become their citizen, ká bẹ̀rẹ̀ sí ní lọ choose choice wa, because kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà as a country, ó ti finish, kò sí ọ̀nà àbáyọ. Àbálájọ tí bàbá Tinubu ránṣẹ́, fìwé ránṣẹ́ sí gbogbo past president yìí, Babangida, bàbá Ọbásanjọ́, Abdullahi, èyí Jonathan, gbogbo wọn, wọ́n ti wà meeting kọ́lọ́fín báyìí o. Ẹ jọ̀ọ́, ó ti yíwọ́. Bàbá Tinubu, omi ti mú. Ẹ ló àsọ fún yín, ẹ má lọ bẹ̀, wéré ní kò sí nǹkan kan. Anyway, ṣé mo wíire àbí mi wíire? Kò sí wàhálà, mo kàn tún ti ṣe tèmi náà. Ẹ má gbàgbé, ẹ̀yin tèmi, kí ló dé? Kí ló dé? Ẹ bá mi subscribe. Tẹ bá fẹ́ mi lójú mi, ẹ fẹ́ mi lẹ́yìn mi. Ẹ má jẹ́ kó jẹ́ pé láàárín àárín kan tẹ́ ẹ bá rí mi constantly bíi ti tẹ́lẹ̀, ẹ má fẹ́ mi lẹ́yìn, ẹ má fẹ́ mi lójú nìkan, ẹ fẹ́ mi lẹ́yìn, fọwọ́ kún iṣẹ́ owó mi ẹ, because kì í ṣeré ni mò ń ṣe kiri, mò ń busy káàkiri káàkiri ni. A ní láti upgrade, a ní láti and I need your support. Ó yá, ó yá, ó yá, ẹ bá mi subscribe sórí YouTube channel. Kí ló dé? Ẹ bá mi share show yìí. Tó bá ti dọ́dọ̀, ẹ bá mi share. Tó bá wá sọ wípé ó dọ́dọ̀ ẹ o, ẹ ò fẹ́ o pé kíní kan, my dear, tó o bá ti fẹ́ mi, wàá fẹ́ iṣẹ́ ọwọ́ mi. Bẹ́ẹ̀ ni, wàá fẹ́ iṣẹ́ ọwọ́ mi. Nǹkan tó bá mú ẹ tó fi mú fídíò, tó ń share fídíò lọ́tún lọ́sì sí orí WhatsApp mi tí mi ò complain, tí mo bá share fídíò mi, má jẹ́ kó ní ẹ lára. Ẹ yo wá sí orí YouTube, bá mi wo fídíò, kó listen sí, kó gbọ́, kó digest, kó wà current, kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láì fi ọ̀tá pé, láì yọ ọ̀kọ̀ọ̀kan kúrò nú ẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ gangan, analysis yẹn ni máa gbé kalẹ̀ fún ẹ, máa fọ́ sí wẹ́wẹ́ fún ẹ, á yí ẹ dáadáa. Mi ì ní rọ́tì máa pa fún ẹ sẹ́ẹ̀, mi ì ní rántí. Ok, ó fẹ́ kí wá parọ́ fún ẹ, kí sọ pé nǹkan tí ò ní ṣẹlẹ̀ láíláí, kí sọ pé ó máa ṣẹlẹ̀. No, I don't know how to do that. Ẹ̀yin tẹ́ bá dúró fún òtítọ́, tẹ́ fẹ́ òtítọ́, ẹ̀yin ni ẹ lè yẹ ọ̀rọ̀ mi lè yé. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá ṣe dúró ṣe? Ó yá, bá mi bọ̀wọ́ lù ú, jẹ́ ká pàdé níbi comment section. Bá mi bọ́ kó lọ fà, bá mi share káàkiri káàkiri. Kò sí nǹkan kan nínú Nàìjíríà. Má expect anything, kó má lọ ní heart attack àti stroke from Nigeria government. Ire o.